Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ sí kíláàsì ti èní, kíláàsì tí a ti ń kọ́ bí a ṣe ń ṣe ìdókòwò nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market, ká bá lè máa fi ṣe ọ̀nà míì tí a lè máa fi mú owó wọlé. Ní kíláàsì tí ó kọjá, mo ṣàlàyé fún wa bí a ṣe lè mọ ọjà tí ó ń lọ sí òkè, ìyẹn tí olóyìnbó ń pè ní bullish market structure tàbí uptrend market. Mo sọ fún wa àwọn nǹkan mẹ́ta gbòógì tí ó ṣe pàtàkì jùlọ tí ó yẹ kí a máa rí ní orí chart wa kí a bá lè máa jẹ àǹfààní rírà tí ó ń lọ sí òkè. Ní kíláàsì tí èní, a máa tẹ̀síwájú, à á mẹ́nuba ọjà tí owó ẹ̀ tí ó ń dínkù, ìyẹn tí olóyìnbó ń pè ní bearish market structure. Tó di pé a bẹ̀rẹ̀, ẹ buwọ́lu fọ́nrán yìí, ẹ pín fọ́nrán yìí, ẹ jẹ́ kí ó tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Odùduwà lọ́wọ́, ẹ jẹ́ kí ó ran àwọn ọmọ Odùduwà lọ́wọ́. Ẹ pín fọ́nrán yìí, ẹ wá tẹ àtẹ̀ránṣẹ́ sílẹ̀, ìyẹn comment, sí abẹ́ fídíò wípé ìmọ̀ ṣe kókó fún forex trading. Tí ó bá jẹ́ wípé crypto ni ẹ̀yin ṣe, ẹ sọ wípé ìmọ̀ ṣe kókó fún crypto trading. Tí ó bá wá jẹ́ pé stocks ni ẹ̀ ń ṣe, ẹ tẹ̀ sílẹ̀ náà bẹ́ẹ̀ wípé ìmọ̀ ṣe kókó fún stock trading. Ọjà èyíkéyìí tí ẹ bá ń trade, ẹ comment ẹ̀ sílẹ̀. Ṣẹ́rí, tí a bá fẹ́ máa ṣe rírà títà nínú ọjà, tí a bá ti ṣí chart wa, kò kàn ṣe pé a kàn máa tẹ rírà títà rárá o, kò rí bẹ́ẹ̀. A ní láti kọ́kọ́ ṣe àtúpalẹ̀ kí a mọ ibi tí gbogbo owó tí ó wà nínú ọjà, níbo ni ó ń ṣàn sí. Ibi tí ó bá ń ṣàn lọ, ibẹ̀ náà ni kí a máa bá rìn lọ. Gẹ́gẹ́ fún àpẹẹrẹ, àwa tí a jẹ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó rọrùn láti jèrè, láti kó èrè oko délé tí a bá ń tẹ̀lé ọjà lọ síbi tí ó bá ń ṣàn lọ. Báwo wá ni a ṣe lè mọ ọjà tí owó ẹ̀ ń dínkù tàbí tí olóyìnbó ń pè ní bearish market structure? Àwọn nǹkan tí a fẹ́ gbéyẹ̀wò nínú kíláàsì ní èní ní, mo mọ̀ wípé ẹ máa gbádùn kíláàsì dáadáa ní èní. Ṣé rí, tí a bá ń sọ nípa bearish market structure, mo máa ń rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn traders, wọn ò tí ì mọ̀ bí a ṣe ń mọ market trend. Mo sọ ní kíláàsì tí kọjá wípé àwọn míì wọ́n á lọ sí 20 ọdún sẹ́yìn, 100 ọdún sẹ́yìn. Kí lẹ̀ ń wá? Kí ni ó sọnù? Àwọn kan tí ẹ wá lọ sí Ṣókótó, ó wà ní àpò ṣòkòtò yín. Ṣẹ́rí, tí a bá fẹ́ mọ bearish market structure, ṣẹ́rí, kí ló di pé a máa sọ̀rọ̀ nípa bearish market structure, ẹ̀yin tí ẹ̀ tí wo kíláàsì tí a ṣe kọjá, tí a ti sọ̀rọ̀ nípa bullish market structure, ìyẹn ọjà tí owó ẹ̀ ní dàgbà sí òkè, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ lọ wo kíláàsì yẹn tó di pé ẹ wo kíláàsì yìí. Màá fi link láti wo kíláàsì yẹn sí abẹ́ fídíò yìí, tàbí ẹ lọ wo àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn ní orí TikTok tàbí Instagram. Ṣùgbọ́n tí ẹ bá ń wò mí ní orí Facebook tàbí YouTube, ẹ máa rí link kíláàsì tí ó kọjá ní abẹ́ fídíò yìí. Ṣé rí, tí ọjà bá ń lọ sí ìsàlẹ̀, báwo ni a ṣe lè mọ̀? Ṣé rí, kó tó di pé a máa bẹ̀rẹ̀, torí pé lẹ́yìn ìgbà tí mo ṣe fídíò tí ọjà tó ń lọ sí òkè tán, àwọn èèyàn wá ń bi mí ní ìbéèrè wípé báwo gangan ni a ṣe máa mọ̀ pé ọjà ń lọ sí òkè, ó ń lọ sí ìsàlẹ̀? Orí chart wo ni a ti máa lọ wá ọjà tí ó ń lọ sí òkè tàbí lè tó ń lọ sí ìsàlẹ̀? Ṣẹ́rí, tá a bá jẹ́ trader, a gbúdọ̀ mọ̀ wípé oríṣi trader bíi márùn-ún ni a ní, ṣùgbọ́n a máa mẹ́nu bà mẹ́rin ní abẹ́ technical analysis, ìyẹn tí a ń pè ní àtúpalẹ̀ orí chart tàbí àwọn àwòrán tí ó ń tọ́ka sí bí àwọn tí ó ń rà tàbí àwọn tí wọ́n ń tà, bí wọ́n ṣe ń nírẹ́pọ̀ sí tàbí bí wọ́n ṣe ń hùwà sí ní orí chart. Ìyẹn ni technical. A ní news fundamental, ìyẹn àwọn ìpinnu rírà títà tí ó jọ mọ́ bí àwọn ìpinnu ìjọba orílẹ̀-èdè tàbí àwọn kan tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè tàbí ọ̀rọ̀ ètò ìṣúná orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí, tá a bá ń sọ nípa technical, oríṣi trader mẹ́rin ni a ní. A ní àwọn tá à ń pè ní scalper, àwọn tí wọ́n ń scalp. A ní àwọn tá à ń pè ní day trader. A ní àwọn tá à ń pè ní swing trader. A tún wá ní àwọn tá à ń pè ní position trader. Ṣe rí irú àwọn trader wọ̀nyí, ó ní àkókò tí olúkálukú máa ń kọ́kọ́ lọ wò. Ṣe rí, àkókò yìí ni ó jẹ́ àkókò tí ó ga jù fún wọn. Eléyìí ni àkókò tí ó ṣe gbòógì jù. Àwọn kóhun tí wọ́n bá ń rí ní orí àkókò yìí ni ó máa tọ́ka sí àwọn nǹkan tí wọ́n máa ṣe ní orí àkókò tí ó kéré. Fẹ́yìn tó jẹ́ pé ẹ ẹ̀ tí mọ bí a ṣe ń lo àkókò wọ̀nyí gẹ́gẹ́ bí irú àwọn trader tẹ́ ẹ ní, Ẹ ní láti wọlé fún ètò ẹ̀kọ́ o. Ẹ má lọ máa trade o, kẹ́ máa rò pé fẹ́ fi ọgbọ́n orí gbé láì nímọ̀ o. Rárá o. Ẹ chat wa ní orí WhatsApp, +234 90 60 20 12 55. Ẹ chat wa ní WhatsApp tàbí Telegram. Ṣe rí àwọn scalper, àkókò tí ó ga jù fún wọn ní 4 hour chart, ìyẹn wákàtí 4. Ó ní àkókò tí ó ga jù. Àkókò yìí ni wọ́n ti máa wò bóyá ọjà ń lọ sí òkè tàbí ó ń lọ sí ìsàlẹ̀. Ní ẹni ọjà tí ó ń lọ sí ìsàlẹ̀ ni a fẹ́ wò. Àwọn tí wọ́n jẹ́ day trader, orí àkókò ọjọ́, ìyẹn day chart, àkókò day, àkókò ọjọ́, òun ni wọ́n ti máa bẹ̀rẹ̀ àtúpalẹ̀ wọn. Ṣé wá rí àwọn tí wọ́n jẹ́ swing trader, wọ́n máa bẹ̀rẹ̀ ní àti orí àkókò ọ̀sẹ̀ kan, ìyẹn weekly chart, ìyẹn week. Wọ́n máa wò ó kí ni àwọn àwòrán tí wọ́n ń rí. Ṣé wá rí àwọn tó jẹ́ position trader, wọ́n máa lọ sí orí àkókò oṣù kan, ìyẹn monthly chart, ìyẹn oṣù. Ní orí àwọn àkókò wọ̀nyí ni ẹ ti máa wo ibi tí gbogbo owó tí ó wà ní ọjà tí ó ń ṣàn sí. Ní báyìí tẹ́ ti mọ̀, ẹ jẹ́ kí wọ́n á fi mọ̀ wọ̀nyí bí ẹ ṣe máa mọ ọjà tó jẹ́ wípé owó ẹ̀ ń dínkù tàbí tí olóyìnbó ń pè ní bearish market structure. Ẹ bá mi comment sí abẹ́ fídíò wípé "bearish market structure". Kí ni mo sọ? Ẹ comment pé "bearish market structure". Kí ni mo sọ? Bearish market structure, ọjà tí owó ẹ̀ ń dínkù. Jẹ́ ká tẹ̀síwájú. Ní báyìí tá a ti mọ àkókò tí ó ṣe gbòógì jù fún wa, jẹ́ ká sọ wípé bóyá a jẹ́ day trader, ìyẹn trader tí ó ń trade bóyá forex, crypto, stocks, commodity tàbí index, tó jẹ́ pé rírà àti títà ẹ̀ ó máa wá sí parí ní àárín ọjọ́ kan. Rírà títà tí wọ́n bá ń ṣe láàárín ọjọ́ kan ni ó máa wá sí parí. Ẹ jẹ́ ká wò ó bí wọ́n ṣe lè ṣe àtúpalẹ̀, bí wọ́n ṣe lè mọ ọjà tí ó ń lọ sí ìsàlẹ̀. Ṣẹ́rí, wọ́n máa kọ́ lọ sí orí day chart. Tó máa ti wà ní orí day chart, kí ni wọ́n máa ṣe? Wọ́n á wá abẹ́ tí ó jìn jù àti òkè tí ó ga jù, torí tá a bá nìkan lọ sí bearish market structure, nǹkan tí a fẹ́ wà ní àwa ọjà tí ó rí belé yìí. Ṣẹ́rí, tí ó rí belé yìí. Ṣẹ́rí, nǹkan tí a nílò ní. Ṣẹ́rí, tá a bá ti lè rí ọjà tí ó rí belé yìí, àwọn nǹkan mẹ́ta ni a fẹ́ wá nínú ọjà bí eléyìí. Ṣẹ́rí, ní alákọ̀ọ́kọ́, a rí pé òkè ọjà yìí, a rí abẹ́ tí ó jìn jù, ìyẹn abẹ́ tí ó jìn jù òun ní. A tún wá rí òkè tí ó ga jù òun ní. A tún wá rí ibi tó jẹ́ pé ọjà ti ṣe ìlòdì. Ṣẹ́rí níbí tí a ń pè ní bearish break of structure. Bearish break of structure, ọjà fọ́ bí wá sí ìsàlẹ̀, ó fún wa ní abẹ́ tí ó jìn jù, yẹn lower low. Ìyẹn túmọ̀ sí pé, ṣe rí apá òkè ń bí tí a fọ́, á ti fún wa ní lower low tẹ́lẹ̀ tàbí low, ṣùgbọ́n abẹ́ bí ló máa jẹ́ abẹ́ tí ó jìn jù, òun ni ó máa jẹ́ abẹ́ tí ó jìn jù. Ṣe wá rí ní òkè ń bí, ó máa jẹ́ òkè, ṣùgbọ́n òkè yìí ò ní ga tó ti àtẹ̀yìnwá. Ìyẹn túmọ̀ sí pé bí máa jẹ́ lower high. Ìyẹn túmọ̀ sí pé òkè tí ó ga ṣùgbọ́n kò ga tó ti àtẹ̀yìnwá, abẹ́ tí ó jìn ṣùgbọ́n tí ó jìn ju ti àtẹ̀yìnwá lọ. Àwa rí ìṣelòdì tó jẹ́ wípé ọjà fọ́ abẹ́ bí tó ń fún wa ní bearish break of structure. Ṣe rí àwọn nǹkan mẹ́ta ta nílò ní alákọ̀ọ́kọ́, a ní láti rí abẹ́ tí ó wà níbí tó jẹ́ abẹ́ tí ó jìn jù. A tún wá rí òkè tó jẹ́ pé kò ga tó ti àtẹ̀yìnwá, ìyẹn ẹlẹ́ẹ̀kejì. Àwa rí bearish break of structure, yẹn túmọ̀ sí pé abẹ́ tí ó ń jìn sí, tí ó ń fọ́ abẹ́ ti tẹ̀yìnwá. Ṣe rí àwọn nǹkan mẹ́ta tí a nílò ní lower low, lower high àti bearish break of structure. A nílò láti máa lọ sí ṣòkòtò. Àwọn kan tí à ń wá, àpò ṣòkòtò wa ni ó wà. Tá a bá ti lè rírú àwòrán belé yìí, ẹ nílò láti máa sún chart yín sí ọdún 10 sẹ́yìn, 20 ọdún. Ẹ nílò ẹ̀. Àwọn nǹkan tẹ nílò ní kí lẹ̀ wá máa wá, ẹ wá lọ sí orí àkókò tí ó kéré láti máa wá bí ẹ ṣe fẹ́ tẹ̀lé ọjà yìí lọ sí ìsàlẹ̀. Ìyẹn ò túmọ̀ sí pé ẹ máa fò wọlé ní apá ìsàlẹ̀ ń bí o. Rárá. Ẹ̀yin tí ó bá wù yín, tó jẹ́ pé ẹ fẹ́ ní ìmọ̀ sí, ẹ fẹ́ mọ̀ bí ẹ ṣe máa ṣe rírà títà pẹ̀lú market trend, ẹ ní láti wọlé fún ètò ẹ̀kọ́ ò, torí pé market trend ni ó máa sọ fún yín àwọn tí wọ́n ń darí ọjà, kẹ́ ẹ bá lè darapọ̀ mọ́ wọn, kẹ́yìn náà kẹ́ lè jẹ àǹfààní tí wọ́n ń jẹ nínú ọjà. Ṣé rí tí àwọn day trader tí wọ́n bá ti rú kan belé yìí, wọ́n máa lọ sí orí àkókò tí ó kéré. Ṣé rí àkókò day yìí, òun ni à ń pè ní directional bias, ìyẹn bí tí gbogbo owó tí ó Pọ̀ jù nínú ọjà, ibi tí ó ń ṣàn lọ. Ṣe rí ní orí wákàtí 4, àwọn kan máa ń lò fún key level tàbí demand supply. Ìyẹn ibi tó jẹ́ pé àwọn tí ó ń rà tàbí àwọn tí wọ́n ń tà tí wọ́n ti lè máa ṣe ìpinnu pé wọ́n fẹ́ jáde tàbí wọ́n fẹ́ wọlé. Key level, àwọn kan máa ń pè ní demand supply zone. Ṣé wàá rí 1 hour tí ó wà níbí? Ṣe rí, àwọn kan máa ń pè pé okay o, 1 hour yìí ní internal market structure. Ìyẹn wọ́n máa rí wípé ìrẹ́pọ̀ wà ní àárín wákàtí kan yìí pẹ̀lú àwọn market trend tí wọ́n rí ní orí àkókò tí ó ga jùlọ, ìyẹn day chart. Ẹ má ṣèyọnu, ó ní bí wọ́n ṣe ń lo àwọn kinní wọ̀nyí. Tí ó bá wù yín láti lè mọ̀ sí, ẹ comment pé ìmọ̀ ṣe kókó fún trading. Tí má ti ń gbé àwọn fídíò tuntun bọ̀ tí ó máa dá lórí àwọn topic wọ̀nyí, màá máa tag yín. Ṣùgbọ́n kí n tó lè tag yín, ẹ pín fọ́nrán yìí, ẹ wá comment pé ìmọ̀ ṣe kókó fún forex trading. Tí ó bá jẹ́ pé crypto ni ẹ ń ṣe, ẹ comment pé ìmọ̀ ṣe kókó fún crypto trading. Tí ó bá jẹ́ pé stocks ni, ẹ comment pé ìmọ̀ ṣe kókó fún stock trading. Ọjà èyíkéyìí tí ó bá wù yín tí ẹ ń ṣe, ẹ comment pé ìmọ̀ ṣe kókó, kẹ́ wá fi ọjà yẹn kẹ́ fi parí ẹ̀. Ṣe rí bí a ṣe máa ń wo bearish market structure ní? Ẹ ṣé.